Lénìí, a máa ṣàlàyé bí ẹ ṣe lè tú ìròyìn Yorùbá. A ti mú àwọn abala kọ̀ọ̀kan èyí ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ lè lọ sí ojú òpó yìí kẹ́ wo fọ́nrán èyí tó wà ńbẹ̀. Lénìí, ohun kan tá a fẹ́ gbé yẹ̀wò, òun náà ní bẹ́ẹ̀ ṣe lè tú Yorùbá, èyí ìròyìn èbó sí ti Yorùbá. A wá fẹ́ kó láti ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun náà ni àwọn tó máa sọ wípé àwọn fẹ́ ṣe Yorùbá, àwọn fẹ́ ṣe ìròyìn Yorùbá, tó máa ti di bí ọ̀dọ̀ òṣèlú, ó máa ń rí bákan bákan èyí ní ojú wọn. Ní èní, a ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ èbó, èyí àwọn English words kọ̀ọ̀kan tó jẹ́ ti òṣèlú, a máa tú ní ti Yorùbá àti bí wọ́n ṣe máa ń lò nínú ìròyìn. Ohun àkọ́kọ́ ní ti òṣèlú, òun náà ni tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa political party. Ẹ̀yin náà mọ̀ pé political party, nǹkan tí wọ́n sọ ni pé ẹgbẹ́ òṣèlú. Fún bí àpẹẹrẹ, All Progressives Congress, APC, political party ni. Tá a bá fẹ́ tú ní Yorùbá, ní wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tàbí kẹ́ sọ wípé ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀, nítorí pé a ti mọ APC mọ ìgbálẹ̀. Tó bá jẹ́ ti political party, People's Democratic Party, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tàbí kẹ́ sọ wípé ẹgbẹ́ òṣèlú alábùradà. Àbúradà ìyẹn túmọ̀ sí umbrella, èyí tá a mọ̀ sí umbrella, ẹgbẹ́ òṣèlú alábùradà, tàbí kẹ́ ní pé ẹgbẹ́ òṣèlú PDP, ó túmọ̀ sí tẹ́ bá ṣe fẹ́ lò nínú Yorùbá. Lára àwọn nǹkan míì tẹ́ tún ní láti mọ̀ tẹ́ bá fẹ́ máa tú èdè Gẹ̀ẹ́sì sí Yorùbá fún ti ìròyìn lórí ọ̀rọ̀ òṣèlú, òun náà ni tó bá ti sọ wípé campaign, a ti mọ̀ wípé ìpolongo ìbò, òun náà ni wọ́n fẹ́ ṣe. Bíi presidential campaign, ìpolongo ìbò sí ipò ààrẹ. Presidential èyí túmọ̀ sí wípé ipò ààrẹ nìyẹn, presidential bíi ààrẹ, ètò ìpolongo sí ipò ààrẹ. Tó bá ti sọ wípé presidential campaign, tó máa sọ pé governorship campaign, governorship campaign ní tó túmọ̀ sí òun náà ni wípé ètò ìpolongo sí ipò gómìnà, ètò ìpolongo ìbò sí ipò gómìnà, òun náà ni wọ́n ń gbìyànjú láti sọ. Gẹ́gẹ́ bá tún ṣe mọ̀ wípé lára àwọn nǹkan míì tá tún ní láti mọ̀, òun náà ni àwọn nǹkan tó máa sọ wípé APC PC, APC PCC, APC Presidential Campaign Council. Presidential Campaign Council yẹn, ohun tí wọ́n gbìyànjú láti sọ ni wípé àwọn ìgbìmọ̀ ìpolongo sí ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC, àwọn ìgbìmọ̀ ìpolongo sí ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC. Tó bá jẹ́ PDP PCC, àwọn ìgbìmọ̀ ètò ìpolongo sí ipò ààrẹ inú ẹgbẹ́ òṣèlú PDP. Nǹkan tí wọ́n gbìyànjú láti sọ òun náà nìyẹn. Ní ti PCC yìí, ńgbà míì ó tún lè jẹ́ presidential campaign chairman or chairman presidential campaign. Nǹkan tí wọ́n gbìyànjú láti sọ tẹ́ bá fẹ́ tú sí Yorùbá nínú ìròyìn, òun náà ni wípé alága tó ń rí sí ètò ìpolongo sí ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú báyìí báyìí báyìí. Ó lè jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ó lè jẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ó lè jẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Nǹkan tí wọ́n gbìyànjú láti sọ fún wa òun ní ibẹ̀ yẹn nìyẹn. Bákan náà, tí wọ́n bá sọ wípé member, ọmọ ẹgbẹ́, òun nìkan tí wọ́n gbìyànjú láti sọ. Member, ọmọ ẹgbẹ́. Political party, ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ òṣèlú, òun náà ní political party. Bákan náà, tẹ́ bá bá ọ̀rọ̀ bíi party secretariat, tẹ́ bá bá pàdé party secretariat, nǹkan tí wọ́n gbìyànjú láti sọ gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ fẹ́ tú Yorùbá, èdè Gẹ̀ẹ́sì sí Yorùbá ní ti ìròyìn, òun náà ni pé secretariat ẹgbẹ́, tàbí kẹ́ sọ wípé ilé ẹgbẹ́. Ilé ẹgbẹ́ túmọ̀ sí wípé secretariat ẹgbẹ́, either kó jẹ́ wípé ilé ẹgbẹ́ ẹgbẹ́ òṣèlú kìnnìkan kìnnìkan or secretariat ẹgbẹ́ òṣèlú. Ẹ máa fi Yorùbá pé secretariat yẹn, secretariat. Tẹ́ ẹ bá ti wá lè pè bẹ́ẹ̀ yẹn, máa sọ wípé ilé ẹgbẹ́. Òun náà nìkan tí wọ́n gbìyànjú láti sọ. Ohun tó tún máa ń sábà wọ́pọ̀ tá a bá fẹ́ tú ìròyìn Yorùbá tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, òun náà ni opposition party, opposition party, opposition party. Opposition party kò le rárá. Tẹ́ bá ti fẹ́ tú ní ti ìròyìn, ẹ máa ní ẹgbẹ́ òṣèlú alátakò. Ẹgbẹ́ òṣèlú kan ló ń sọ̀rọ̀ nípa ẹ̀, bóyá wọ́n sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú Labour Party, wọ́n wá fẹ́ sọ wípé opposition party, ẹgbẹ́ òṣèlú opposition party Labour Party. Nǹkan tó ń gbìyànjú láti sọ ni wípé ẹgbẹ́ òṣèlú alátakò Labour Party. Ẹgbẹ́ òṣèlú alátakò tó represent ńbẹ̀ yẹn, ó lè jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ó lè jẹ́ APC. Èyí ò túmọ̀ sí wípé ẹgbẹ́ òṣèlú alátakò, òun náà ni opposition party. Títí gbà míì tá ti láǹfààní láti máa pàdé ní ojú òpó yìí, ẹ má gbàgbé láti click on subscribe. Tẹ́ bá dẹ̀ tún ní ohun kan míì tẹ́ fẹ́ mọ̀ nípa ìròyìn Yorùbá, ẹ kàn sí mi, màá dá yín lóhùn. Títí gbà tá ti láǹfààní àti pàdé ńkọ́, Zainab Fakunle.